Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Burúkú, abiyamọ òfò, àwọn abiyamọ òsì. Wúmi, orí tiẹ̀ ti burú kanlẹ̀. Bó o ṣe wà àwọn olòṣì, ó tún ti lóyún ẹyẹ, olóyún iṣu, àbí ẹni ó ní pápílòlò eyín la bí, ẹni ó ní pápílòlò. Wọ́n tún ti kì ọ́ mọ́lẹ̀, wọ́n ti lóyún, ọkọ sì ń bẹ́ mọ́ọ̀gì, ó sì ní husband of your youth, husband of your youth. Ayé rẹ ti bàjẹ́. Ipa tó pa Mohbad, wọ́n pa wọ́n náà, wọ́n pa wọ́n náà. Ó sinmi lọ́wọ́ ni mo gbádùn ayé tó kù tó jẹ, tètè máa jẹ́ báyìí. Dead by hanging ni wọ́n pa wọ́n, hang ẹni olórí burúkú ẹ onísàwámọ́ òfò. Ó pọkọ́ kú mọ́ olórí olóòmọ́kú tó pọ̀ mọ́. Ó wá ń ṣe "You have killed the nigga, come and take your trophy." Àwọn wo ló fẹ́ gba trophy? Ìwọ náà ni, ìwọ náà ló gba trophy rẹ, torí ìwọ ló pa. Ṣé ìwọ kọ́ ló pa? Àwọn wo wá ló ní wá gba trophy? Ẹ olórí burúkú, ọmọ òfò, òbó Lẹ́kí, ẹ òbó Lẹ́kí. Àwọn tí ń tì ọ́ lẹ́yìn, àwọn alátìlẹyìn rẹ, ikú gbóná ni gbogbo wọn ó kù. Àwọn tí ń tì ọ́ lẹ́yìn, àwọn tí wọ́n ń fọwọ́ bo justice mọ́lẹ̀ tí wọ́n fi àárí, ikú gbóná, ikú òjijì ni wọ́n pa wọ́n. Wọn ò wọ́n náà sì ní nífọ̀kànbalẹ̀ títí tí wọ́n èsè ìdájọ́ rẹ̀. Ó ní nífọ̀kànbalẹ̀ o, ìfọ̀kànbalẹ̀ ti jìnnà sí ọ. Mohbad ti sọ onítàn bá ti ẹ bá ti ń serú ẹ̀ tipẹ́ tí tòun lè ṣàṣemọ, àṣemọ rẹ náà lóde yìí. Mọ́ lérò pé wọ́n ń bù ọ́ o, òun sinmi lọ́wọ́ ni. Ikú tí ó pọ̀ wò ó, ikú ṣe nǹkan lọ ni, ikú tí ó pọ̀ ṣe nǹkan lọ. Nígbà bá ṣe tí ń ṣe tán, ìwọ ló kù tí ó mú. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Àwọn ẹbí téèyàn gbọ́dọ̀ mọ fi mo gbàdúrà fún gbogbo àwa bíi ọmọ táwa ń bí o. Ọmọ wa lóbìnrin, ọmọ wa lọ́kùnrin, kò ní ṣàgbákòrú Wùmí, kò ní ṣàgbákòrú Wùmí láya, kò ní ṣàgbákòrú Wùmí lọ́kọ. Àwọn ẹbí apààyàn, àwọn apààyàn. Ìwọ fèsì ogun, ìyá rẹ lọ jókòó Amẹ́ríkà, tó pa Amẹ́ríkà kágò owó èrò kú ẹ wà ní kágò. Ikú tẹ pa Mohbad, kágò owó èrò kú ìyá rẹ wálé. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ó lọ sí olè, olè. Wọ́n rí bí wọ́n rí bí àwọn aníní. Àwọn ẹbí àgbákò, àwọn ẹbí àgbákò, awáwí táìwí. Ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ti ní àmọ́ dárúkọ tiẹ̀, ká fi ẹnu adákẹ́ lòun. Gbogbo yín ni gbogbo wọn ni ó jèrè sí ọwọ́ wọn, ṣùgbọ́n ìwọ tó pa Mohbad, ìwọ náà ń tẹ̀lé lọ. Wọ́n dẹ́ díẹ̀ by hanging ni. Ẹ wo mọ́mí kọ́ńfí, Ọlọ́run á máa fún yín ṣe, kò ní rẹ̀ yín. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní ṣe lòdì sí yín lágbára Ọlọ́run. Mo dákẹ́, mo dúró ná.
Thank you so much. Ẹ ṣé Wúrà Bùnmi, ẹ ṣé gan ni. Lady J, ṣé wà ń bẹ̀? Lady J, ẹ kalẹ́ o.
Ẹ̀rí díẹ̀ tẹ́mi fẹ́ sọ ni pé ìyá Mohbad, gbogbo wa la mọ̀ kó ń sí rí. And níbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ tí gbogbo àwọn èèyàn fi ń lálàá rí Mohbad, níbẹ̀ mi náà mo lálàá rí tó ẹ̀mejì. Ìgbà tó tẹ̀ ya ẹ̀rú mọ́ ń bà má ní àà, kí ló dé, dákùjọ mi ìṣẹ́ bí ẹ̀rọ tó ti yẹ yín. So gbogbo wa náà lọ̀rọ̀ yẹn ń dùn bọ́ ibi tọ́rọ̀ wá dé nìsín tó tí gbogbo ẹ̀ wá dájúrú díẹ̀ yìí. Èmi mọ̀ pé ọ̀rọ̀ tí mọ́mì sọ lẹ́ẹ̀kan yẹn tó sọ̀rọ̀ ni àìsí kòrónà yẹn ó ló fà á. So anybody ò like kò sọ̀rọ̀ tuntun míì mọ́, but èmi wò pé àwọn ọ̀rọ̀ tó ti kọjá, àwọn mistake yẹn tán bá lọ ń tún gbọ́, wọ́n mọ ọ̀rọ̀ sọ táwa ló wà mọ́ gbọ́ títí tá a fi mọ́ dúró de gbogbo distraction wọn tán láwọn ṣe ṣó ti but ìyẹn sàn ju pé ká mọ bára wa jà lọ pé ẹnìkan ló ṣe gbá, ẹnìkan ló ṣàwo yẹn. Èmi ò bá wọn lọ́wọ́ sí, nítorí gbogbo yín pátápátá náà lẹ́ka ìlànà bẹ̀rẹ̀. Mo dẹ̀ mọ̀ páwà tá a bẹ̀rẹ̀, àwa náà lá parí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run títí bóyá next year pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run jẹ́ ká rí justice yìí gbà. Díẹ̀ tí mo dẹ̀ tún fẹ́ sọ bẹ́ẹ̀ náà ni pé pẹ̀lú ògo Ọlọ́run á kàn lè rí iná, but ká tún mọ̀ wò pé ká mọ̀ jẹ́ kọ́ mọ̀ pé 2 years níbẹ̀ ẹ̀jọ́, nítorí Ọlọ́run tó bá ti ń kọjá pé wọ́n ń ṣe bó ṣe fẹ́, ó yẹ kí bàbá fi gbogbo ẹ̀ lẹ̀fọ́ Ọlọ́run, kó dẹ̀ jẹ́ kán lọ sí ọmọ yẹn, kọ́mọ yẹn kó rest pátápátá, torí ibi tán bọ́rọ̀ dé, èmi mọ̀ pé justice
Wọ́n máa ṣe, wọ́n máa no ẹyin sùúrù, wọ́n máa wá justice yẹn. Wọn ò lè filẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa wá justice yẹn.
But Wùmí náà ẹ̀yin mọ Ẹja mọ̀ wò.
Wọ́n máa wá justice yẹn.
Mo rí pé àǹtí Wúrà sọ ní ìsìn pé ó sì lóyún tó ti pẹ́ ibi iṣẹ́ ò jẹ́ kí n mọ ráyè follow gbogbo platform yẹn kí n mọ gbọ́ nǹkan tó ń lọ mọ́.
Olóyún oyún bẹ́nu ẹ̀.
Bọ́tọ́ ẹ pé lóyún lóòótọ́, ẹ̀yìn ẹja filẹ̀. Ṣé rí ẹnìkan náà sọ pé Kó mọ̀ lọ sóko nítorí pé tó bá jáde, wọ́n ní igi ní òwò pa, so that kò wá kúkú lọ sóko, kò lọ sẹ́ni, kò tiẹ̀ jáde.
Olóyún.
Ṣé rí pákó tó fi ń fọyín tó fi sórí wíńdò nu yàrá rẹ̀? Kò jáde nítorí pé wọ́n ti sọ fún pé igi kan wà ó tó fẹ́ wọlé, wọn lè sọ pé igi pàtó ìlélẹ̀, but kó mọ̀ jáde, kò kúkú jáde. Pákó tó fi ń fọyín láràárọ̀ ló rọra bọ́lẹ̀, òun sùn sórí ẹní báyìí, àmọ́ bó ṣe ṣe tán ní pákó yẹn kan rọra bọ́lẹ̀ lórí, bó ṣe kú nìyẹn. Ẹ̀yẹn já fọ̀rọ̀ rẹ̀ lẹ̀. Tó bá lóyún lóòótọ́, èmi ò ní sọ anything, but Ọlọ́run ló mọ nǹkan tó foyún yẹn ṣe lára rẹ̀. Ilé ayé gbogbo wa wá àmọ́ bí tó dé, àfi tí ò bá lọ́wọ́ nínú ikú ọmọkùnrin yẹn ló kù. Tó bá rò pé òun lè mú jẹ kọ́mọlọ́mọ tó pè ní husband of your youth kó wà nínú mọ́ṣúárì, kó tún lórí ó tẹ̀lé lọ́mọ jídó, kò ní sẹ́ni tí ó mọ̀, ó tún wá lórí láyè, ó lọ gbóyún sínú. Ilé ayé ìlà ni gbogbo wa wà á wò bóyá yóò bí ọmọ yẹn àbí òní bí. Tó bá dẹ̀ bí pé òun gangan pé kò kú, nǹkan kò ṣe, that means kò lọ́wọ́ nínú ikú bọ́ yẹn. But ẹ̀yin ẹja mọ̀ wò, ikú tí ó pa gangan ló lọ fọwọ́ sí, kò mọ̀ ni. Ó mọ́mí, ẹ jẹ́ kí n sì dúró díẹ̀ báyìí. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni, thank you, ẹ ṣé. Ẹ ọmọ ẹjọ́, ẹ kalẹ́.
Mommy, this one.
Happy birthday to you, ma.
Ẹ ṣé mà.
Fún ọdún. Èmi á ṣe púpọ̀ ẹ̀ lórúkọ Jésù.
Ẹ ṣé mà. Àmín o.
A wà ń bẹ̀ àdúgbò ká jó ni àwa náà ń jó, à ń jó tiwa lọ́ndà underground. Ọmọ mi ń kọ́ o, ẹ ṣé gan ni o. Ọlọ́run á dúró tì yín o.
Àlàáfíà, àlàáfíà ni mà. Àmín mà.
Jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo lé, mo fọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń wá ìdájọ́ òdodo, ẹ jẹ́ ká fi gbogbo violent yìí lẹ̀. Ẹ jẹ́ káwọn tó máa ń jà kan máa jà lọ. Mọ́mí kan fi ti jà, wọ́n ti ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run ò ní bá aṣẹ́ yín jẹ́ mà. Ẹ̀yin lẹ, in fact, ẹ ti gbìyànjú láti last year. Ah ah. Ẹ jọ̀ọ́, ẹ wégele máa wò bẹ̀. N tó bá wọ anybody kó fẹnu wọn sọ. Tá a bá mú number one, number one, number two, ẹ máa rí kò mú. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ ní Nàìjíríà yìí, everybody máa ń sọ̀rọ̀ yìí ni pé woman yìí amọ̀débì kan, àwọn èèyàn ń sọ̀rọ̀ yìí. Mo ní à fans mi ni wọ́n, pé mò ń follow wọn tipẹ́tipẹ́. Àwọn èèyàn ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anything tẹ́ bá gbọ́, ẹ tiẹ̀ nǹkan bí tẹ́yìn ń lọ yẹn ni kẹ́ máa wò, bí tẹ́ ń lọ ni kẹ́ máa wò. Ẹ jọ̀ọ́, gbogbo lé, ẹ jọ̀ọ́, ẹ má wàá dá nǹkan kan lẹ̀. Ohun tó ní kálukú bá rí lórí platform, ẹ jẹ́ kán máa sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá tún máa jáde ńsìn, ẹni ẹlẹ́ni wọ́n tún máa fà lọ́tún lọ́sì. Ẹni tó bá nífẹ̀ẹ́ àǹtí yìí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kán máa ṣe nǹkan tó ń ṣe lọ. Torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ṣe rí ọ̀rọ̀ ti Wùmí? Wùmí ò kò yé ni. Tó bá yé Èkìtì, mo gbé Èkìtì dáadáa. Àwọn Èkìtì ò kí ń gbọmọ àlè, kò sí.
Ọmọ ẹjọ́, ẹni tó bá ọmọ ẹjọ́, ẹni tó bá tẹ fà mí, ìgbà tẹ́mi bá ráyè, èmi náà máa fà á. Ṣó ti abẹ́ understand? Ẹni tó bá fà mí, ìgbà tẹ́mi bá ti ráyè ti tèmi, èmi náà máa fà á. Do me I do you ni, God no dey vex. Ẹ ti understand?
Everybody mọ̀, even bàbá Mohbad gan mọ̀. Jọ́jú bàbá Mohbad máa kí ó gbọ́wọ́ sókè. Ṣé mọ̀ èmi Ọlọ́run mo fọ̀ fún yín gan. Ẹ ń ṣiṣẹ́ Ọlọ́run táwọn Ọlọ́run gan mọ̀. Mohbad gan fúnra ẹ̀, tó bá máa tó kọ ọ̀run bá máa rí, ó mọ̀ ń pẹ́ dúró ti òun. So gbogbo yẹn, ṣe rí ọ̀rọ̀ Wùmí, tó bá ṣe DNA, tó bá gbé kinní wá, tó bá lọ ọmọ yẹn mọ́ alọ́ba lọ́rùn, wọn ń gbọ́ máa lè ní gbogbo lélẹ́kìtì. Ẹni tó bá jọ́mọ̀ Èkìtì tó bá wà níbí, kó ṣe yes, kó ṣe no. Wọ́n ń gbọ́ máa lè lẹ́kìtì. Gbogbo yẹn, èmi kàn máa ń fi wọ́n rẹ́rìn ni pé gbogbo eléyìí tó ń ṣe yìí, rubbish ni. Kó lọ ṣe fake wá, kí bàbá Mohbad gan sọ pé àwọn ti gbọmọ yẹn. Ó kàn fẹ́ kó love ọmọ yẹn, ó kàn fẹ́ kó bá torí ojú kòkòrò ogún òṣì tó ń lé káàkiri ni. So ìyá Mohbad, ẹ fílẹ̀ ń tiẹ̀, ilé ayé ẹ̀ ti bàjẹ́, kò tiẹ̀ ń ṣàgbẹ́wò. In fact, ọ̀rọ̀ ẹ̀ bí wèrè, bí ẹni tó ti ní mental issue ni. Kò mọ̀ pé ogún òkú, èèyàn kì í jogún òkú. Ọdún kan lèèyàn fi ń gèrè òkú, one year. Ẹni tó bá ní aṣọ òkú lọ́wọ́, Ẹ pé aṣọ yẹn kò lè lo 6 months tó máa fi bẹ́. Kò sí báṣọ náà ṣe lè kókù yẹn má fọrùn kan, ó ti kó nǹkan ẹ̀ lọ. Gbogbo nǹkan tó ń ṣe, tó ń sáré sọ́tún sáré sósì torí owó tó ń fẹ́ gbà, torí service interest tiẹ̀ tó fẹ́ gbà, tó fẹ́ ṣe nǹkan tó ń ṣe ìyá Mohbad nìyẹn. Àwọn èèyàn tún máa, àwọn tó bá súnmọ́ tí wọn ò láìkẹ́, wọn máa sọ fún pé ó jẹ́ afọgbọ́n gba nǹkan tó bá fẹ́ gbà lọ́wọ́ ọmọ yẹn, kó fọgbọ́n gba gbogbo nǹkan tó bá fẹ́ tòjọ́. Ohun tí ò lè lò kò lè lọ́dún 2 lọ́wọ́ ẹ̀ tí ó fi parun. Bó ṣe wà inú ìṣe ẹnu ìyà ló máa kú sí padà. Àwa tá a bí Mohbad gan ẹ́, mo sọ fún yín pé last year bí mo ṣe ṣe ọdún nínú ilé mi, in fact, ẹ gbọ́dọ̀ sọ pé ọkọ mi gan sọ pé àwọn fẹ́ pè yàn, mo ní rárá, I invite anybody lọ́dún yìí. Wọ́n ya Mohbad bọ́ síta, ilé ń ṣe bẹ́ẹ̀ di ọmọ tẹ ọmọ àlè tẹ gbé dání, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ rádaràda. Bí wọ́n wá ń tì ẹ́, bí wọ́n ló dẹ̀ ń tirẹ̀ ní tìkùtì ni olórí burúkú. Ẹni tí àwa tá ìṣèyà Mohbad yìí dèní yìí, kò sọ́jọ́ tí máa jí mo ó níye tí mo fi ra kíní data lójoojúmọ́ torí ọ̀rọ̀ Mohbad. Máa máa shop round ni, máa máa wo ibi tí market wà tá a ti lè gbọ́ ọ̀rọ̀ Mohbad. Mi ò gbọ́rọ̀ kankan mọ́ lẹ́yìn ọ̀rọ̀ Mohbad. Àwọn èèyàn máa sọ fún mi pé ẹ̀rí nǹkan báyìí lórí kí màá ní kò kàn mí tí Mohbad yìí ni. Gbogbo bí mo ti ń tẹ̀lé ya Mohbad, ya Mohbad náà máa ń pè mí. Kí ló dé? Ẹ ìwọ tó wá bímọ, ò wá lájú ọmọ bí ipò tiẹ̀ lẹ́bí kankan rárá. Èmi ò dẹ̀ lè bá wí ẹnu àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, ṣèbí ìṣẹ́fun ní Ìpájà mẹ́rin lé bàbá ẹ̀ wá. Wọ́n lẹ́nu òka bó ṣe wà yẹn, wọ́n ló máa ń jà káàkiri bíi wèrè ni. Wọ́n lẹ́nu kankan òka. Àbúrò ẹ̀ gan tó fẹ́ tútù tán, ó lọ nà án ni, ó nà ọmọlé ni. That is why tíyẹn ò fi mọ nǹkan tó lè sọ. Ó ń dun àwọn ẹbí ẹ̀ náà nà, but kò sẹ́nu ẹnu ẹ̀ ò ká nà. Dàrósà tó dẹ̀ ń kọ́ fà lélẹ́yìí, bí Dàrósà ṣe wà yẹn, tó bá lówó lẹ́ni, kò lè fún ìyá Mohbad ní nǹkan kan. Tìbáàbúrò ẹ̀ ni ṣáwò lábúrò tó lówó ni àbá àlẹ́gbọ̀n tó lówó tá a máa gbàdúrà fún pé tẹ́gbọ́n mi bá ti lówó, èmi náà máa ní. Irọ́ lórí irọ́. Àwọn government, àwọn tó wà ní government, tán wà ní senate, tán wà ní kínní, gbogbo wọn wọ́n ń wo ọ̀rọ̀ yìí o. Ẹ̀gbọ́n mi kan wà ń bẹ̀, kódà mo máa ń send àwọn nǹkan sí wọn. Gbogbo àwọn nǹkan tó bá jáde, mo máa ń send ẹ̀ sí wọn. Gbogbo wọn, wọn láwọn ń wò, àwọn ń wo ibi tó fẹ́ end sí ni. Ẹ má rò pé bóyá àwọn ò dá sí i. Gbogbo eléyìí tán sọ pé legal team ò ṣiṣẹ́, igbá kan ò ṣiṣẹ́. Ṣé legal team máa bọ́ síta wá sórí social media pé òun ń ṣiṣẹ́, àbó òun ti rí point tóun dì mú? Àwọn ọ̀rọ̀ àwọn míì ń gbà mí gan, máa ń bí mi nínú. Àwọn legal team o, àwọn gbá kíní kan. Tẹ bá ní nǹkan kan lọ́wọ́ tẹ fẹ́ sọ, ẹ lọ fún legal team, ẹ fún wọn. Tẹ́ ẹ bá dẹ̀ ní justice, a máa rí gbà. I know, èmi wà ń bí báyìí, mo mọ̀ pa máa rí gbà tọ́dọ̀ ní nǹkan táwa ń gbọ́, a máa rí. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, gbà tó bá máa mú Wùmí báyìí, ẹ gbàgbé ẹ. Bí wọn dẹ̀ mú Wùmí, Wùmí bó ṣe wà yẹn, wọ́n máa kú. Kò ní kíní bó ṣe wà yẹn, ó máa ya wèrè. Inú ẹ̀ ń dùn sí wọn, kàn ń sáré. Ọmọ yẹn ń jà, but wọ́n ń ṣoògùn. Gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn fẹ́ rán Ṣàngó, àwọn fẹ́ rán ya, ẹ fẹ́ ṣe nǹkan, ẹ ní sọ. Àwọn tí kọ́kọ́ máa débẹ̀ kẹ́ tó débẹ̀, kíní yóò dẹ̀ ní work. Nǹkan tó fà á nìyẹn. Kò ṣe pé gbogbo àwọn tó ń plan pé àwọn fẹ́ lọ ṣe nǹkan, àwọn fẹ́ lọ ṣe gbá. No, oògùn ò kí ń work bẹ́ẹ̀ yẹn. Tẹ bá fẹ́ lọ rán Ṣàngó sí i tó ti gbọ́, tẹ ti sọ yẹn, wọ́n ti máa débẹ̀ kéèyàn káwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn tó débẹ̀. Nǹkan tó fà á nìyẹn. Ọmọ yẹn náà dẹ̀ ń jà, but oògùn ti pọ̀ jù. Wọ́n ń sáré, wọ́n ṣe ń lo taláàfáà náà, ń lo ti kérúbù náà, ń lo ti Séráfù náà, ń lo sẹ̀lẹ́ náà, ń lo aláàfáà, gbogbo ẹ̀ náà ń lò papọ̀. Ìdí nìyẹn tí gbogbo nǹkan yẹn fi rí bẹ́ẹ̀ yẹn. But èmi mọ̀ ń pé ẹ gbàgbé gba justice lágbára Ọlọ́run, a máa rí ìgbà. Kò sí nǹkan kan. Àwọn náà mọ̀ pé àwọn máa ṣe. Sáwọn ọmọ Nàìjíríà, ẹ rò pé àwọn ọ̀dọ́ gan-an ò gbádùn, inú ń bí wọn gan ni. Wọn bá fún wa ṣe jungle justice fún òun náà ṣe máa jáde. Ẹ jẹ́ kó máa jáde. Ìyá Mohbad bó ṣe wà yẹn, kò lè jáde síta. Ẹ jẹ́ kó jáde, kó tiẹ̀ lọ sọ́jà Yànà Pàjà, ṣebí kò jìnnà sílé bàbá ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ kó lọ sọ́jà Yànà Pàjà, kó rìn bẹ́ẹ̀. Àwọn obìnrin bìnrin ló máa nà wọ́n á nà wọn ajá sí wò àwọn olórí burúkú. Mummy Comfy, á dára fún yín lórúkọ Jésù. Ẹ ò ní rí dààmú lórí ọmọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́, mo dúró báyìí o. Hello ma.
Ẹ ṣé mà o, thank you so much.
God bless you ma.
Thank you for your contribution, mo Edo.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, thank you ma. Hey, baby àbí Baba Berry.
Mo fẹ́, okay.
Baba Terry, ṣé wà ń bẹ̀?
Ma.
Ok, mummy ilé iṣẹ́ fẹ́ sọ̀rọ̀ ni.
Dúpẹ́ mà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Mọ́mí lè.
Yeah, mo ń sọ̀rọ̀ mà. Ẹ mọ̀
Bàbá tẹ̀mí iṣẹ́ ókè, ẹ máa sọ̀rọ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ok mà, mo ń gbọ́ yín sẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Nípa ọ̀rọ̀ Darosha tó ń sọ yẹn pé Darosha ẹ̀ ń bá kankan. Ṣé mo pé voice note kan tí Mrs.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ bá wa tap, one flag.
K Mrs. K, according to Mrs. K, voice note kan tó mú tó sọ nígbà yẹn, tó sọ pé tó ń play ẹ̀, ó sọ ibì kan tó jẹ́ pé ó sọ pé the second day by 8 a.m., 8 a.m., pé wọ́n lọ bring it from the morgue, pé wọ́n lọ bring Mohbad from the morgue.
One flag.
Mo wà níbì kan tó ti play voice record yẹn ní ara ilé tó mú lára interview tó ti ṣe ń gbà yẹn. Ó sọ ní ọ̀rọ̀ yẹn, even gan àwọn èèyàn gan wọ́n pay attention sí ọ̀rọ̀ yẹn, bí ò jẹ́ ìgbà tí wọ́n ohun tó play ní particular platform kan tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn. So mo rí pé bí a Darosha embalm kíní yẹn, ṣé mo pé ó likely ìgbà tí wọ́n gba doctor's report ní ọjọ́ Monday, kó jẹ́ pé wọ́n gbé lọ sí morgue yẹn lóòótọ́, but ìgbà táwọn wò ó pé ah, nǹkan tó fẹ́ ṣe yìí pé ó dẹ̀ máa fa wàhálà fún wọn o.
Ọmọ Ẹdó, ẹ jẹ́ kí n drop yín kẹ́ ẹ padà wá. Ọmọ Ẹdó, ẹ jẹ́ n drop yín kẹ́ ẹ padà wá, network yẹn ò dáa, ṣẹ gbọ́? Ẹ máa sọ̀rọ̀ yín lọ mi.
Ok ma, ìgbà tó wá wò ó pé wọ́n ti gbé sí morgue, tó wá wò ó pé ah, ọ̀rọ̀ yìí pé tó bá dẹ̀ lọ fi body ilẹ̀ pé ó dẹ̀ máa backfire o, pé ó máa lágbára fún wọn o, wọ́n wá lọ gbé padà láti morgue yẹn, wọ́n gbé padà lọ sí ilé. Ìgbà tó gbé padà lọ sí ilé, òun ni wọ́n lọ ṣe gbogbo àwọn preparation àájò tó ń ṣe yẹn, tó fi fa irun ẹ̀. Ṣé mo pé ó wà picture ẹ̀kọ́ tó jù sí internet, wọ́n ju picture mọ́ nǹkan sí internet níbi tó ti gbé sí ambulance. Meanwhile, kò dẹ̀ ń ṣe ìgbà tí bàbá Mohbad lọ gbé nìyẹn, torí ìgbà tí bàbá Mohbad máa délé, ẹ mọ̀ pé wọ́n sọ pé wọ́n ti dress fún Mohbad, wọ́n ti wọṣọ fún, wọ́n ti ṣe gbogbo ẹ̀ fún, wọ́n ti ṣe everything fún. But picture tó máa jù síta, ṣé mo pé kò ṣe ambulance náà fi gbé Mohbad lọ sí, kò ṣe Mohbad náà, kò ṣe ambulance náà fi gbé Mohbad lọ sí hospital. Nígbà tó sọ pé ok, wọ́n gbé lọ sí hospital, kò ń ṣe ambulance náà fi gbé lọ. According to them, mọ́tò Mohbad ni wọ́n fi gbé Mohbad lọ sí hospital. So ìgbà tó wá gbé lọ sí hospital, from there wọ́n gbé lọ sí morgue. Ìgbà tó wá gbé lọ sí morgue, tó wá rí pé ọ̀rọ̀ yìí pé ó dè máa mú pé tí ọmọ yìí tó bá lọ wà ní morgue pẹ̀lú pé kinní kan kinní kan tó ti mú, wọ́n ti jọ ṣe meeting nínú ilé ní Monday yẹn, wọ́n ti jọ ṣe gbogbo ẹ̀. Òun náà ṣe wò pé ah, ó dà pé á better pé kán gbé ẹnì yìí, pé kán gbé padà lọ sílé. Ìgbà yẹn ni wọ́n á ṣe àjò yẹn. Ẹ mọ̀ pé picture Mohbad tó ń jù síta, wọn ò tí ì fa irun Mohbad nígbà yẹn tó jù síta. Nígbà tó sọ pé à, wọ́n ti fárun ẹ o, wọ́n ti ṣe kinní kan o, kinní kan o. So picture yẹn, ẹ dẹ̀ rí pé ó wà nínú ambulance ni. Meanwhile, kò dẹ̀ ń ṣe ambulance tí bàbá fi gbé nìyẹn, tó pé ambulance tó ń fi gbé pẹ̀lú bàbá, ambulance yẹn, according to bàbá, wọ́n ti múra fún, wọ́n ti wọṣọ fún, wọ́n ti ṣe gbogbo ẹ̀ fún. So ìgbà tó lọ gbé ní morgue ní kinní ẹ̀ jẹ́ 8 a.m. Dẹ̀ ní Mrs K tó ní wọ́n lọ gbé, tó lọ gbé bọ̀bọ̀ yẹn ní morgue. So morgue ni wọ́n ti mú náà ti embalm bọ̀bọ̀ yẹn. Morgue òun ni wọ́n ti embalm bọ̀bọ̀ yẹn tí Darosha wá morgue gan. Ó lẹ́yìn kó jẹ́ pé morgue gan ni wọ́n ti múra fún, àbí kẹ̀ kó jẹ́ pé ìgbà tó ń gbé délé òun ni wọ́n múra fún, tó wọ gbogbo ẹ̀ fún, tó kó gbogbo ẹ̀ sí lọ́rùn, tó ń package ẹ̀ pé à, ó ṣẹ̀ kú ni. So bọ̀bọ̀ yẹn ó ti kú láti òru Sunday yẹn.
Bọ̀ kí wá ló dé tí wọ́n lè ṣàlàyé fún wa? Kí nìkan tó wà ń bẹ̀ tí wọ́n fi lè ṣàlàyé fún wa ná?
Wọ́n lè ṣàlàyé.
Tó jẹ́ pé láti jọ́ ṣe mọ̀ pé àwa gan à ń guess, à ń guess, à ń guess pé bó ti ṣe máa ṣe rí rèé, bó ti ṣe máa ṣe rí rèé.
Ẹ mọ̀ pé
Ṣé ti understand?
Bẹ́ẹ̀ni. So ẹ mọ̀ pé kò ń ṣe pé ọ̀rọ̀ guessing ni ọ̀rọ̀ yìí báyìí sí. Nígbà tí Mrs K máa sọ̀rọ̀, tó sọ pé ní àárọ̀ ọjọ́ kejì, the next day, wọ́n lọ gbé ní morgue. Meanwhile, ìgbà tí bàbá dẹ̀ máa gbé, kò sí morgue tó accept ẹ̀, kò sí morgue tó accept òkú Mohbad ní ọwọ́ bàbá. Meanwhile, wọn Wọn ò dẹ̀ tí Wọ́n dẹ̀ ti múra fún ìgbà tí bàbá gan lọ gbé, but ìgbà tó máa wà nínú ambulance yẹn, wọn ò tí ì múra fún, wọn ò tí ì múra fún.
Kò sí morgue, kò sí morgue tó accept ẹ̀.
So ìgbà tó lọ gbé ní morgue yẹn ni wọ́n gbé lọ, tó lọ ṣètò lé, tó lọ ṣe gbogbo ẹ̀, tó package ẹ̀ fún bàbá ẹ̀ pé kán lọ mú tó ti arrange ẹ̀ fún burial. So wọ́n ti mú, wọ́n ti fi chemical, wọ́n ti fi sára bọ̀bọ̀ yẹn ní morgue, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Wọ́n á ṣe wá gbé wá sílé, wọ́n á gbé wá sílé, wọ́n á package ẹ̀ sílẹ̀ fún bàbá ẹ̀ pé kí bàbá ẹ̀ wá wò ó, àbí kẹ̀ bóyá bọ́n ṣe máa ṣe tán, ṣe máa bury ẹ̀ tán, máa ṣe ní òkú òru. Meanwhile, òkú tó ń sin, ẹsẹ̀ àti gbogbo ara ẹ̀ ti yọ. But tí àwọn kinní legal team tó bá fẹ́ ṣe, ká tún rán wọn létí, torí ó likely wọ́n ní ọgbọ́n òun ṣe tèèyàn kan. Ṣẹ̀rí doctor's report tí wọ́n mú, tí wọ́n release fún Wùnmí, doctor's report tí wọ́n release fún Wùnmí, tí Wùnmí ò mú, tí ò release fún bàbá, tí ò release fún public yẹn, doctor ti state gbogbo nǹkan tó rí lára Mohbad. Ó ti state ẹ̀ sínú doctor's report yẹn. Wọ́n á ti state ẹ̀ sí condition tó mú tó fi gbé wá. Wọ́n ti state ẹ̀ sí doctor's report yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá release doctor's report yẹn, ó máa tú àṣírí a lot. Òun ni wọ́n ṣe keep doctor's report yẹn. So á better kí àwọn legal team kọ́ lọ mú nǹkan tó bá lè ṣe, the legal right tó bá lè ṣe pẹ̀lú hospital yẹn, kọ́ lọ bá wọn. Wọ́n máa ṣe the necessary things. At least hospital máa ní copy doctor's report ní ọwọ́ wọn. Hospital máa ní, ó máa ní copy táwọn náà máa drop sílẹ̀ sí ọ̀dọ̀ wọn tó yàtọ̀ sí eléyìí tó fún Wùnmí. So gbogbo àṣírí yìí ó máa tú. Ojú ló ń kọ́ àwọn èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn. Arrest my case, justice for Mohbad. Please power tap, guys, please.
Ọ̀rọ̀ lẹ sọ yìí o, òótọ́ dẹ̀ ni o, at least.
Òótọ́ ni.
Ẹ jọ, ah, orin tẹ ẹ ń kọrin bẹ̀ yẹn, ẹ ń kọrin bẹ̀ yẹn, orin yẹn máa affect Facebook torí mò ń stream lórí Facebook. Òótọ́ dẹ̀ ni nǹkan tẹ́ sọ yẹn o, honestly, because ìgbà tí ọkọ mi náà kú, kíní tán fún mi, ó sì wà ń bí báyìí gan. Death certificate náà tẹ̀ fún mi ná, death certificate. At least nǹkan tó ṣe tó fi result síkú yẹn, wọ́n kọ síbẹ̀ pé accident, wọ́n kọ síbẹ̀. So definitely doctor's report, yes, she has a point. Doctor's report yẹn, doctor's report yẹn, ó máa carry nǹkan tó ṣe tó fi lead to death on arrival, because death on arrival ó ní hospital tó ń sọ, tó ń kọ. Kì í ṣe pé bóyá wọ́n gbé wá síbẹ̀ yẹn, bóyá ó sick, àbí pé bóyá ó ń pọ̀ kàkà ikú, ó ti kú already. Stage two, stage two ló wà. So ó máa include doctor's report yẹn, ó máa kọ nǹkan tí ó ṣẹlẹ̀ tó fi di pé at least bọ́n ṣe gbé wá síbẹ̀ yẹn, wọ́n máa kọ report lé lórí.
Sister Comfy.
So yes.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí, at times ó dà pé ẹ̀dọ́ hospital tó ní wọ́n gbé lọ yẹn, ó dà pé private hospital ni. At times máa wà tó jẹ́ pé àwọn doctors míì náà máa wà compromise, tó jẹ́ pé nǹkan tí Wùnmí bá fẹ́ kí doctor míì kọ, ó máa kọ. Ṣe understand? Bí sọ pé ó lè right, ó dẹ̀ lè wrong o, but in some cases àwọn doctors míì máa wà tó jẹ́ pé ó máa wà confidential between them and the client, pé nǹkan tí mo fẹ́ kẹ́ kọ lélẹ̀. Àìmọye fake doctors reports. So ẹ jẹ́ ká tún wò ó from that angle Because àwọn doctors mi wà tó jẹ́ pé nísìnyí doctor àkú dá doctor mọ̀, àmọ́ doctor, àmọ́ orúkọ doctor, àdìkan tí doctor bá dẹ̀ sọ pé òun rí ní ọjọ́ yẹn náà ló rí.
Ẹ̀yin náà tún right. Ẹ̀yin náà tún right.
Autopsy àti toxicology nìkan ló lè sọ the right and direct thing tó pa. Ókè nísìnyí, nígbà tí wọ́n sọ pé abẹ́rẹ́ kinní kan, tí nọ́ọ̀sì sọ pé oògùn àti abẹ́rẹ́ méjì, tí àwọn profusely sọ pé abẹ́rẹ́ márùn-ún, èwo la fẹ́ gbàgbọ́? Báwo wá ni dókítà ṣe fẹ́ mọ irú abẹ́rẹ́ tó brought in dead? Báwo ló ṣe fẹ́ mọ irú abẹ́rẹ́ tó pa á? Àbí bóyá nínà ló pa á, àbí kinní kan ló pa á? So it's not directive enough for us to use doctor's report than the autopsy. Autopsy gangan ló lè jẹ́ ká mọ the exact thing tó pa bọ̀bọ́ yìí.
So nǹkan tèmi ní kí n interject láàrin yẹn nìyẹn.
Yeah, autopsy, according to ṣe result tán lọ ṣe yẹn, result, I mean, autopsy toxicology tí private one tí àwọn bàbá lọ ṣe yẹn, in fact, wọ́n ló carry gan. Ṣó ti yé yín? Wọ́n dẹ̀ ń sọ pé kẹ́ lọ ṣe báyìí, wọ́n ní kẹ́ everybody ṣe báyìí. Ṣe dẹ̀ mọ̀ pé tó bá ti ní pé kẹ́ ṣe báyìí, ṣó ti yé yín? Ṣe mọ̀ pé téèyàn bá ti sọ fún yín pé ẹ ṣe báyìí, that means yìí pé dídùn lọ́sàn máa so fún àwa gẹ́gẹ́ bí nǹkan táwa ń wá. Ṣó ti yé yín? Wọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣó ti yé yín? But wọ́n ní pé dídùn gẹ́gẹ́ bí ẹ̀yin nǹkan tẹ̀yin ń wá, wọ́n ní pé dídùn lọ́sàn máa so nǹkan tẹ̀yin ń wá. Ṣó ti yé yín? Ṣe ti get bẹ́ẹ̀ yẹn? So ṣe rí autopsy, ṣe rí autopsy àti toxicology tẹ dárúkọ yẹn, ẹ wò ó, kì í ṣe pé mo ti rí o, mi dẹ̀ ń ṣe legal team o. Ṣó ti, but èmi mọ̀ wípé ó máa yọ níbẹ̀ gbogbo ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ló wọ́n ní
Ok, ẹ jẹ́ ká tún wá ẹ jẹ́ ká tún wá wo angle yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, nítorí bóyá nǹkan tó ṣe mí ní àárọ̀ yìí ló tún jẹ́ kí brain mi kó máa bóyá Mohbad ló lọ hit wọn, kó wá jẹ́ kí brain mi máa search káàkiri. Now, wọ́n sọ pé wọ́n dúró de nurse. Nọ́ọ̀sì yìí lọ sí Kútọ́nù, àbí? Wọ́n wá dúró de nurse láti Kútọ́nù. Ok, wọ́n wá ní Tuesday. Ẹ jọ̀ọ́, má bínú o, mo fẹ́ ká jọ ro kínní díẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, àwọn panelists, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ ro o. Wọ́n ní nǹkan ṣe Mohbad ní alẹ́ Saturday.